Aláròye máa wí o.
Ẹgbẹ́ onímọ́tò ti sọ̀rọ̀ lórí bí ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ṣe yọ MC Olúọmọ nípò ààrẹ. Adarí ẹgbẹ́ àwọn onímọ́tò, National Union of Road Transport Workers, NURTW, ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, tó tún jẹ́ adarí ìgbìmọ̀ àwọn àgbààgbà àti olùdámọ̀ràn pàtàkì sí Alhaji Musiliu Akínsànyà tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, Alhaji Moshood Ajao, ti ní ilé-ẹjọ́ kankan kò wọ́gi lé ìbò Musiliu Ayinde Akínsànyà gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ onímọ́tò. Nínú àtẹ̀jáde tí Alhaji Ajao fi síta ló ti ṣàlàyé pé níbi ìpàdé àpérò àwọn aṣojú ẹkùn kọ̀ọ̀kan ẹgbẹ́ NURTW èyí tó wáyé nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún yìí ni wọ́n ti dìbò yàn án. Bẹ́ẹ̀ ni kò bá wọn lọ́wọ́ nínú ẹjọ́ kóòtù kankan, nítorí Olúọmọ kò pe ẹjọ́ kòtẹ́milọ́rùn tílé ẹjọ́ ní kò tẹ̀wọ̀n tó ọ̀hún. Ó ní lọ́jọ́ kẹjọ oṣù yìí ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ìlú Àbújá ṣèdájọ́ nígbà tí àwọn aṣojú ẹkùn ṣèpàdé àpérò tiwọn nílùú Òṣogbo lọ́jọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún yìí. Àjàó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọmọ ẹgbẹ́ NURTW, pàápàá jùlọ àwọn aṣojú tí wọ́n wá síbi ìpàdé àpérò náà àti Alhaji Musiliu Akínsànyà, kò mọ̀ pé wọ́n ti ṣèdájọ́ kankan nígbà tí wọ́n ṣètò ìdìbò tiwọn. Alhaji Ajao ní lóòótọ́ lòun gbà pé àwọn lẹ́jọ́ níwájú ilé-ẹjọ́ àwọn òṣìṣẹ́, Industrial Court, níbẹ̀rẹ̀ ọdún yìí tí wọ́n sì ti dájọ́ ẹ̀, àmọ́ tó jẹ́ pé kò kan Olúọmọ níbì kankan nítorí kì í ṣe òun ló pẹjọ́, bẹ́ẹ̀ ni kò sí lára àwọn olùjẹ́jọ́ nínú ẹjọ́ náà. Adarí ẹkùn gúúsù ìwọ̀ oòrùn àwọn àgbààgbà ẹgbẹ́ àti gbogbo ẹgbẹ́ onímọ́tò NURTW ṣàlàyé pé èròǹgbà wọn láti yan Alhaji Akínsànyà bíi ààrẹ ẹgbẹ́ àwọn kò ju láti mú àlàáfíà àti ìfọkànbalẹ̀ wá sínú ẹgbẹ́ náà lọ, nítorí kò lọ́wọ́ nínú ẹjọ́ àti ìjà olórí nínú ẹgbẹ́ NURTW. Ká rántí pé ọjọ́ kẹjọ oṣù yìí ní ìgbìmọ̀ adájọ́ ẹlẹ́ni mẹ́ta tí onídàájọ́ Hama Akawu Barka jẹ́ aṣáájú fún pẹ̀lú Nnamdi Oki Dimgba àti Asmau Ojúọlápẹ́ Àkànbí dájọ́ pé Alhaji Tajudeen Ìbíkúnlé Baruwa ní ààrẹ ẹgbẹ́ NURTW tí wọ́n dìbò yàn lábẹ́ òfin orílẹ̀-èdè yìí. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ìlú Àbújá yìí yọ Musiliu Akínsànyà nípò ààrẹ NURTW láàrin ọ̀sẹ̀ kan tó dépò náà. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.